Gbà yìí. Ìwọ la gbé ọkàn wọlé, ìwọ la gbé ọkàn wa sókè sí. A dúpẹ́ oore gbogbo, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tí Ọlọ́run fún wa. Ẹni mọ́ Ísírẹ́lì gbọpẹ́, ẹni mọ́ Ísírẹ́lì gbà yìí. Jésù gbọpẹ́, Jésù gbà yìí. Ìwọ la gbé ga ní àárọ̀ yìí, ìwọ la fi gbogbo ògo fún, gbogbo ọlá àti ìyìn jẹ́ tiẹ̀. Jésù gbọpẹ́, Jésù gbà yìí. Bàbá, agbójú wa sókè sí ọ, wá járe ọ. Jésù náwó agbára ńlá. Jésù náwó ògo rẹ̀. A ó yìn ọ́, a ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé wa. Let's begin to thank him. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run pinnu láti ṣe nínú ayé wa. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tá a rí gbà. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún ìyìn rẹ̀ nínú ayé wa. Ẹni mọ Ísírẹ́lì máa ṣe o. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Wọ́n tó pọ̀ nípa tagbára ó ṣe wọ́n lórí gbogbo agbára. A yìn ọ́. Let's begin to thank him. Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́. We thank you. Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́, a gbé ọ ga. Ìwọ la yìn lógo, ìwọ la gbogbo ògo fún. Gbogbo ọlá àti ìyìn jẹ́ tiwọ Jésù. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ ẹni wọn Ísírẹ́lì yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ọba ńlá tó pọ̀ nípa ti agbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Kábíyèsí. Let's thank him. Ẹ ká dúpẹ́ fún ohun tó ṣe. Ẹ ká dúpẹ́, thank him for the love of God for your life. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ rẹ̀ nínú ayé wa. Jésù mà ṣeun. Jésù mà ṣeun fún ìfẹ́ tó ní sí mi, fún ìfẹ́ rẹ̀ lórí ayé mi, fún ìfẹ́ rẹ̀ lórí ilé mi, fún ìfẹ́ rẹ̀ nínú ayé ọmọ mi, fún ìfẹ́ rẹ̀ lórí ọ̀nà mi gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹni mọ Ísírẹ́lì ó ṣeun. Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́ ó ṣeun. Akóniyọ lọ́wọ́ ewu, agbanilágbàtàn, ọba tó yóò ti àwọn tiẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank him, lift a voice and praise to him in honor to the Lord. Ọpẹ́ yẹ Olódùmarè, ìyìn yẹ ọ́ fún agbára rẹ̀. We thank you, God. A gbé ọ ga, we worship you, God. A yìn ọ́, we exalt you, God. A fọpẹ́ fún ọmọ Ọlọ́run gbé Jésù ga. Jésù ṣeun. Gbéga, gbéga láti inú ọkàn rẹ̀. Thank him for the love of God that found you. Fún ìfẹ́ Ọlọ́run tó wá ọ rí. Fún ìfẹ́ Ọlọ́run tó wá ayé rẹ rí, tó wá ayé ọmọ rẹ rí. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ rẹ̀ sẹ́. Olúwo ṣeun. Ẹ jẹ́ ká gbóhùn wa sókè. Lift your voice and bless the Lord and give all praise to him. Ẹ ká dúpẹ́ fún oore tó ṣe. Olúwa ó ṣeun o. Lord, we thank you. Lord, we exalt you. Excellent God, we thank you, Lord, for your love. Ọlọ́run tó pọ̀ nípa tagbára yìn ọ́. Ọba tó nípa tagbára fi ògo fún ọ. Dúpẹ́ Ọlọ́run yìí. Jésù ṣeun. Jésù ṣeun. Aládé àlàáfíà yìn ọ́. Ọlọ́run gbé ọ ga. Thank him. Jésù ṣe. Mo dúpẹ́ oore gbogbo. Mo dúpẹ́ oore gbogbo. Mo dúpẹ́ oore gbogbo. Dúpẹ́ oore gbogbo. Dúpẹ́ àánú tá a rí gbà lọ́wọ́ Ọlọ́run yìí. Let's begin to exalt him. Ó ṣe nínú ayé mi. Ó ṣe lórí ilé mi. Ó ṣe nínú ayé ọmọ mi. Mo dúpẹ́, mo dúpẹ́ oore rẹ fún ayé wa sẹ́. Ẹ jẹ́ ká gbóhùn wa sókè ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ ká yin Ọlọ́run fún oore ńlá èyí tó ṣe nínú ayé rẹ. Fún oore ńlá èyí tó ṣe nínú ayé ọmọ rẹ. Fún oore ńlá èyí tó ṣe lórí ilé rẹ. Fún oore ńlá èyí tó ṣe nínú ọ̀nà rẹ gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Thank him. Thank him. Ìpamọ́ yẹn ńkọ́? Thank him for his protection. Ààbò yẹn lórí ọmọ ńkọ́? Thank him for that. Thank him for the love of God for your life. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run fún ayé wa. Pé Olúwo ṣe. Mo júbà rẹ, bàbá. Mo fi ìyìn fún ọ. Mo fi ìyìn fún ọ. Mo gbé ọ ga. Mo fi ìyìn fún ọ. Mo fi ìyìn fún Olódùmarè. Somebody thank him. Somebody exalt him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Olúwa ó ṣeun. Olúwa ó ṣeun. Olúwa ó ṣeun. Olúwa ó ṣeun. Olúwa yìn ọ́.
Olúwa gbé ọ ga. Olúwa, ìwọ nìyí yẹ. Ìwọ lògo yẹ nínú ayé wa. Lift your voice, bless him. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Lift your voice, exalt him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lift your voice and worship him. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. We thank you, God. A dúpẹ́, we worship you, God. A yìn ọ́, we honor you, God. A gbé ọ ga, we thank you, Lord. A yìn ọ́ fún oore rẹ, fún oore rẹ nínú ayé wa, fún oore rẹ lórí iṣẹ́ wa, fún oore rẹ nínú ọ̀nà wa gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Olúwo ṣeun. Lord, we thank you. Lord, we worship you. Lord, we exalt you. Lord, we magnify you. Lord, we honor you. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ lórí ilé wa. We thank you, God. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ lórí iṣẹ́ wa. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ lórí ilé wa. A gbé ọ ga fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́. Thank you, Lord. Oore ọ̀fẹ́ tó gbà wá là. Oore ọ̀fẹ́ tó kó ọ yọ. Ọba tí òjò dẹni àgbégbè. Ọba tí òjò lulẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Father, we thank you. Mo dúpẹ́ oore gbogbo. Ẹ ká fẹ̀mí ìmoore hàn níwájú ẹ̀sẹ̀ pé Jésù ṣé o. Ọlọ́run mi ò máa ṣé o. Ọlọ́run mi ò máa ṣé o. Ọlọ́run mi ò máa ṣé o. Thank him for your love for him. Tell him that you appreciate him. Ẹ ká fẹ̀mí wọn ó mọ oore yẹn. Ẹ pé mo mọ oore yẹn lórí ọmọ mi o. Jésù ṣé, mo mọ oore ààbò yẹn lórí ayé. Thank him. That's what he need from you. A heart of thanksgiving. Ọkàn ọpẹ́ tó mọ rírì oore ohun tó ṣe. Jésù ṣé. Jésù ṣé fún ìpèsè, ọba tó jò tọrọ jẹ, ọba tó jò sun títì. Thank him. Ó fún ẹ lórí ọ̀fẹ́, ọba tó jẹ́ kí àlàáfíà rẹ di fíafíà. Thank him. Ọlọ́run máa ṣe o. Ọba tó dúró tayé rẹ tí òjòjú tì ọ́. Thank him. Lift your voice and thank him and say, "I appreciate you." Ọlọ́run, mo mọ rírì oore rẹ nínú ayé mi o. Ọlọ́run, mo mọ rírì oore rẹ lórí ilé mi. Thank you, Lord Jesus. Fi ọkàn ọpẹ́ hàn. Show the heart of thanksgiving. Fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Jésù ṣé. Owó tó pọ̀ nígbà tágbára. I lift my voice before you. In Jesus' name, our Lord, we pray. Psalm 112 says, "Praise ye the Lord. Blessed, blessed is the man that feareth the Lord, that delight greatly in his commandments." He said we should praise him. Psalm 113 verse 1 so say, "Praise ye the Lord. Praise ye, O ye servant of the Lord. Praise the name of the Lord. Blessed be the name of our Lord from time henceforth and forevermore." Láti sísìn lọ àti títí láéláé. From the rising of the sun unto going down of the same, the name of the Lord to be praised. Tó bá ti jí làárọ̀ títí di alẹ́, ó ní ẹ̀yin láti fi ìyìn fún Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa, mo fi ìyìn fún ọ. Olúwa, mo fún àrà tó fáyé mi dá o. Ọba tó òjòjò tì mí. Ọba tó jẹ́ kó bí ayé ṣe rò ó. Jésù ṣe o. Ọba tó jẹ́ kó bí ayé ṣe rò ó bó ṣe o. Ọ̀tá fẹ́ kó dojú délẹ̀ yẹn. Lift your voice and bless him. Bàbá, ẹ ṣé. Jésù, ẹ ṣé fún oore tẹ́ ṣe fún mi. Bàbá.
Ẹ ṣé Jésù, ẹ ṣé oore tẹ́ ṣe fún mi. Ayé
Ṣàánú fún ọ. Jésù ṣé ohun èèyàn. Lift your voice. Ayé rò pé kó dojú délẹ̀ o. That's the plans of enemy for your life. Ayé rò pé kó bàjẹ́ yẹ́nyẹ́, kó mọ́ rí mú mọ́. Ayé rò pé kó mọ́ gbèrí, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ orí bẹ́ẹ̀. Thank him. Ọ̀tá fẹ́ kó burú ju bó ṣe wà lọ́wọ́. Mo rò pé ọ̀pọ̀lọpọ̀ máa sọ pé ṣé pélé tí mo là kọjá yìí? Bẹ́ẹ̀ ni ọ̀tá fẹ́ kó tiẹ̀ le ju kó má tiẹ̀ rọ̀rọ̀ ara ìrara rẹ̀, ṣùgbọ́n ẹnìkan kò jẹ́ kó rí bẹ́ẹ̀ bọ́n ṣe rò. Ọba tí ò jẹ́ kán kó rí bẹ́ẹ̀ bí ọ̀tá ṣe rò ó. Ẹ ká dá gbogbo ògo padà fún ẹni ẹ. Olópa ọmọ o is the protector of your life. Olópa ọmọ òun pa olópa. Be grateful to him. Say, "Lord, I'm grateful." Ọlọ́run, mo mọ̀ọ́rẹ́. I'm grateful. Oh, I'm grateful. I'm grateful. Oh, yakatayamayaba. I'm grateful. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé I'm grateful. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé I'm grateful. Ọlọ́run, mo dúpẹ́ o. I'm grateful, oh Lord. Ikadarabakusotolemekurabayaba. Masekotoleme. I'm grateful. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. We are grateful, oh Lord. We are grateful, oh Lord. For you have done. Hallelujah. We are grateful, oh Lord. Alágbára gíga o, bàbá. We are grateful, oh Lord. Ìwọ̀n ẹ̀yà Júdà, alágbára o. We are grateful, oh Lord. Bàbá. For you have done. Hallelujah. We are grateful, oh Lord. Kọ́nà mú wá òkú wá. We are grateful, oh Lord. Ọlọ́run tó ṣe nínú ayé wa. We are grateful, oh Lord. Kábíyèsí ńlá. For you have done for us. Hallelujah. Má jẹ́ bàbá lóore dúpẹ́. We are grateful, oh Lord. Bí ìmoore hàn sí Ọlọ́run. We are grateful, oh Lord. Ó ṣé o. We are grateful. Ó dúpẹ́ o, ọpẹ́ là mú wá. We are grateful, oh Lord. Óyá, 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 óyá o.
We are grateful,
Kábíyèsí tó pọ̀ nípa agbára. All you have done for ó ṣé o. Kábíyèsí, mo dúpẹ́ o, alágbára gíga o.
We are grateful,
Oh Lord. Óyá, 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 óyá o.
We are grateful,
Oh, you have done. We are grateful, oh Lord. My God is good, oh.
My God is good. Oh.
My God is good, oh.
My God is good. Oh.
Olúwa dára o.
Olúwa dára.
Olúwa dára.
Olúwa dára.
Olúwa dára.
Olúwa dára.
Lórí ayé mi ó dára o.
Olúwa dára.
Lórí ilé Olúwa dára.
Olúwa dára.
Ó dára sí wa. Ó dára. Ó dára sí wa. Ó dára sáyé wa. Ó dára sí wa bàbá. Ó dára sí wa Jésù. Dára sí wa. Aládìí dúdú.
Joy, joy, everlasting forever. I have joy, oh yeah, oh yeah. Joy, joy, joy overflow in my
Oh,
sing a new song to the Lord. Joy overflow
joy overflow
in my
sing a new song to the Lord.
I will praise your name. I will worship you. Oh, hallelujah. Sing a new song to the Lord. Glory, hallelujah. Sing a new song to the Lord. I have joy, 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 oh joy, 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 joy overflow in my heart. I have joy, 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 oh joy, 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 joy overflow. I have joy, I have joy, joy, oh joy, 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 joy overflow. Ayọ̀ rẹpẹtẹ in my heart. Oh, I have joy, ayọ̀ pọ̀ lórí ilé. Oh, joy, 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 joy overflow. In my I have joy, I have joy, ayọ̀ mi pọ̀ lórí ilé. Oh, joy, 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 joy overflow. Oh, in my life, I have joy, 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 oh, joy, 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 joy overflow. In my life. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Jésù ṣe.
Thank you, Jesus. Thank you, Jesus.
Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Thank you, Jesus.
Jésù ṣe o, Jésù.
We give you all the glory.
Jésù ṣe o gbọdọ̀.
Thank you, Jesus. Thank you, Jesus.
Jésù ṣe fún oore ọ̀fẹ́. Jésù ṣe o, mo dúpẹ́. Jésù ṣe o, mo yìn ọ́. Jésù ṣe o.
Thank you, Jesus.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Jésù, mo yìn ọ́. Ìwọ tó pọ̀ nípa agbára. Father, we thank you. Ìwọ ló ṣe é. Jésù ṣe. Èmi máa lẹ́gbẹ̀rún Olùgbàlà o. Ògo Ọlọ́run bàbá mi. Ìṣẹ́gun rẹ̀ èmi máa lẹ́gbẹ̀rún ayé rẹ. Ọba tó gbèjà ní gbogbo ọ̀nà sẹ́. Ó yá èmi balẹ̀ ẹgbẹ́.
Ògo
Ògo, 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 ògo sẹ́.
Ògo
Ọlọ́run ìṣẹ́gun, ìṣẹ́gun ọ̀rẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Èmi máa lẹ́gbẹ̀rún. Kò tó láti olùgbàlà. Olùgbàlà. Oore tó ṣe ó nínú ayé rẹ̀.
Ògo Ọlọ́run ọba mi.
Ìṣẹ́gun.
Ìṣẹ́gun ọ̀rẹ́ rẹ̀.
Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ. Ẹ̀yin ni bàbá tó tó bàbá.
Lójú
Kábíyèsí, ẹ̀yin ni bàbá tó tó bàbá. Kábíyèsí, ọṣẹ́ o, ẹ̀yin ni bàbá tó tó bàbá.
lójú Jésù ní Lójú
Ìjà yáyàyàyà. Ó
bàbá.
ọṣẹ́ o.
Jésù ní bàbá.
Jésù, ẹ̀yin ni bàbá tó tó bàbá, bàbá tó ju bàbá lẹ́yìn ni bàbá tó tó bàbá, ẹ̀yin ni bàbá. Alágbára gíga, ẹ̀yin ni bàbá tó tó bàbá, ẹ̀yin ni bàbá. Jésù alágbára gíga o, bàbá mi ńlá ìjà yáyà, ẹ̀yin ni o,
Ẹ̀yin ní bàbá. Bàbá.
Alágbára gíga.
Jésù ní bàbá.
Ó ṣé o, ẹ̀yin ni bàbá tó tó bàbá.
Jésù ní bàbá. Lójú ẹ̀yin ní bàbá.
Ẹ̀yin tó tó bàbá.
Jésù ní bàbá.
Ìwọ ni o, ìwọ ni o.
Ẹ̀yin ní bàbá. Lójú ẹ̀yin ní bàbá.
Ẹ̀yin ni o, tó tó bàbá.
Ẹ̀yin ní bàbá.
Ìwọ ni o, Jésù.
Tó tó bàbá. Jésù ní bàbá. Lójú ẹ̀yin ní bàbá.
Ẹ̀yin ni tó tó bàbá. Ẹ̀yin ni bàbá. Ó ju bàbá lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Thank you for the love that found you. Dúpẹ́ fún ọ̀fẹ́ tó wọ̀ ọ́. Fún agbára Ọlọ́run nínú ayé rẹ sẹ́. Ọba tí ò jẹ́ kó tí ò jójó tì ọ́. Ọba tó ṣe lọ́nú ayé rẹ. Gbàmí ó ń ṣe lọ́nú ayé wa ọ̀mà. Is working on your behalf. Ó ń bá iṣẹ́ rẹ̀ lọ́nú ayé wa. Let's lift our voice fún iṣẹ́ rẹ̀ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Èyí tó ṣe láṣẹ pé èyí tó ṣe láṣẹ tán nínú ayé rẹ̀. Thank him for his work. Ọba tó bẹ̀rẹ̀ ó tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé wa ni ó parí ẹ̀. Ẹ ká dúpẹ́ fún Ọlọ́run ti bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé ẹ o. Let's thank you. Olúwa, mo dúpẹ́ pé o ti bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé mi. Let's lift our voice and say, Father, Olúwa, mo dúpẹ́ pé o ti bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé ọmọ mi. Ó ní tó bẹ̀rẹ̀ kò lè sọ kò lè bẹ̀rẹ̀ kó sọ pé òun ò ní ṣe mọ́. Ọlọ́run ò lè bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé ẹ̀ pa àmì ìmàlẹ̀ ṣe lè mọ́ o. He will say that he that begins a good work in our life, he will surely complete it. Dúpẹ́ pé ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Olúwa, mo dúpẹ́ pé ó ti bẹ̀rẹ̀ ìṣẹ́gun yẹn, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìṣẹ́gun yẹn nínú ayé mi o. Olúwa, mo dúpẹ́ pé ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìtúsílẹ̀ nínú ayé. Sọ fún bẹ́ẹ̀, dúpẹ́ lọ́wọ́ yẹn pé Olúwa, mo dúpẹ́. I thank you for your works in my life. Làwọn ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé wa, Olóòlù máa parí ẹ̀. So ẹgbẹ́ dúpẹ́, Olúwa, mo dúpẹ́ pé ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Olúwa, mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé ọmọ mi yẹn. Ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn nínú ayé mi o. Ó sì mo sì ní ìgbàgbọ́ pé ìwọ ló máa parí ẹ̀ torí ọ̀rọ̀ rẹ sọ bẹ́ẹ̀. Ọmọ náà dúpẹ́ pé ó bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé ẹ̀. Thank him for that work that God has begun in our life. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ rere tó bẹ̀rẹ̀ lórí ayé ẹ, lórí ayé ọmọ rẹ gbogbo. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ rere tó bẹ̀rẹ̀ nínú ayé ẹ. Olúwa, o ṣé nínú ayé mi fún iṣẹ́ rere tó bẹ̀rẹ̀ nínú ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo yìn ọ́ fún iṣẹ́ rere tó bẹ̀rẹ̀ lórí ọ̀nà mi gbogbo. Àmàkórí máa ṣí lórí mo sóńtò lẹ́mẹ̀kẹ́lẹ́ bọ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run ò ṣe fún iṣẹ́ rere tó bẹ̀rẹ̀ nú ayé mi ní orúkọ Jésù. Ọlọ́run ò ṣe fún iṣẹ́ rere tó bẹ̀rẹ̀ nú ọ̀nà mi. Ọlọ́run dúpẹ́ fún iṣẹ́ rere tó bẹ̀rẹ̀ nú ayé rẹ̀ ní orúkọ Jésù. Ọlọ́run dúpẹ́ fún iṣẹ́ rere tó bẹ̀rẹ̀ nú ayé mi. Ọlọ́run dúpẹ́ fún iṣẹ́ tó bẹ̀rẹ̀ nú ayé mi ní orúkọ Jésù. Ọlọ́run dúpẹ́ fún iṣẹ́ rere tó bẹ̀rẹ̀ nú ayé mi. Rántí pé ó sọ pé ẹni tó bá bẹ̀rẹ̀ rẹ̀ ló máa parí ẹ̀. So thank him pé Olúwa dúpẹ́. Thank him for that God. Ipaku kapaya. Mo dúpẹ́ fún iṣẹ́ rere tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ nú ayé mi. Ó sì dá mi lójú pé wàá parí ẹ̀. Mo dúpẹ́, mo dúpẹ́ pé o ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn o ní orúkọ Jésù. Ó lẹ́ni tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé wa ló máa parí ẹ̀. So thank him pé Olúwa, mo dúpẹ́ pé o ti bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé mi. Nígbà yabaku sàtólì mẹsẹ̀ tẹ̀lé bọ̀. Mo dúpẹ́ pé ọ̀rọ̀ rẹ yóò wá sí ìmúṣẹ. Ó parí rẹ̀ torí ọ̀rọ̀ rẹ sọ bẹ́ẹ̀. I thank you, God. Ọ̀rọ̀ rẹ dájú. Àá kàtàlí àmàsíndò lèmẹ̀kẹlẹ̀ bọ̀. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ ká sọ fún Ọlọ́run bí ká ṣe sí ní kí ẹ̀mí máa dáríjì. Let's begin to ask him to forgive every sin in our life. Ẹ ká sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo ní ọ̀nà wa nínú ayé wa. Olúwa dáríjì mí. Ẹ pé Jésù bí tẹ wà lè kórè àmàṣíkò làbàkàtà yàrá. Ẹ sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, all my sins, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo níwájú ẹ. Ọlọ́run dáríjì mí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Wash away all my sins, O God. Ẹ jẹ́ á pé Jésù, ẹ̀jẹ̀ Jésù mokóyà masanta ragadaya makushante bakondeli makanda yaba. Ẹ porúkọ Jésù mi tẹ wá. Ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Àá rekado yamasando sante. Ẹ porúkọ Jésù mokotari amakusantari yaba. Ask the Lord, the blood of Jesus to wash every sin in our heart. Ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ á pé Jésù mi tẹ wá. That the blood of the Lamb, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wúrà dáyàna wúrà sátà boronto imisinto limekante. Ẹ porúkọ ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ porúkọ Jésù mi tẹ wá sẹ́ mutanda yakuso torí mekete. Ẹ sọ fún Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù lè kanda yamasando limesantelebo. Ẹ pé Jésù mokori amakusantelebo. Ẹ sọ fún Ọlọ́run kí ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, the blood of the Lamb, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn rẹ́pàtólì àmàsáńtẹ̀bọ̀. Ẹ jẹ́ á pé Jésù yẹn. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ jẹ́ á pé Jésù bí tẹ wá sí. That the blood of Jesus to wash away every sin in our heart. Gbogbo ẹ̀ṣẹ̀ nínú ọkàn wa, gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé wa. Ẹ jẹ́ á pé Jésù bí tẹ wá sẹ́. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn orí àmàsáǹdì mùkúndì yàrá. Ẹ mọ Ọlọ́run lánàá, ó gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. That the blood of the Lamb wipe away, wash away every sin in our heart, in our life. Lota ló baruta tayaba lentayama santo mesente nandaliama kundoli mesandilaba. Ẹ orúkọ Jésù rabagadaba yegelebo yaba lantoriama santelebo sentelebo. Ẹ orúkọ Jésù dáadáa yẹ kótó lè mẹsàntélebo. Ẹ orúkọ Jésù. That the blood of the Lamb, ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. O makori amasando le mekaliaba alikori amasando le mekalia masandia ah makori amasando le masande masandia ah makori amasando le masande masandia. Ẹ pọ orúkọ Jésù kí ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀rẹ̀ sí pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Now the blood of the Lamb begin to wash away every sin in your heart. Ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀rẹ̀ sí pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. O makali masaida, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo nínú ayé mi ló lè máa yóò rabakayaba lagaraba kó lè máa zagaba. Ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀rẹ̀ sí parẹ́. Let the blood of Jesus begin to wipe away every sin in my heart. In Jesus' name we pray. Ẹ pé orúkọ Jésù. Olúwa, ya ọkàn mi sí mímọ́ fún ọ. Every evil things, every wrongdoing is from our heart. That's why God want to resides in our heart. Ìdí tí Ọlọ́run fẹ́ fi gbénú ọkàn wa nìyẹn. Torí pé àti Bíbélì pé ènìyàn ń wojú Ọlọ́run sì ń wo ọkàn. Kò sí nǹkan tí èèyàn ṣe inú ọkàn ló ti máa wá. Àmì mọ́mọ́ ṣe náà wá láti inú ọkàn ni. Because you process every thought, every action in our heart, and every action has a thought behind it. Kí n mọ tí n bá mọ̀yàn lójú nìsín, There's a thought behind that. Mo mọ̀yàn lójú. Ẹ wo bó ṣe wò mí bákan. There's a thought behind it. Every action, there's a thought behind it. That's why God wants to reside in your heart. Nítorí Ọlọ́run fẹ́ gbénú ọkàn wa nìyẹn. That's our heart must be for. That's why the Bible told us to renew our heart. He said renew your heart because nínú ọkàn ní gbogbo òbí tí ń jáde. Èèyàn ń wo ojú, ṣùgbọ́n Ọlọ́run wo ọkàn. Èèyàn ń wo inú ojú bí ewu bẹ́ẹ̀ ní ṣe rí, ṣùgbọ́n Ọlọ́run ọkàn Ọlọ́run gbà ewu kẹ́ nǹkan tó ń ṣe yẹn, ó ní nǹkan, ó ní another thought, ó ní another motive behind it o. But máa yẹn ṣe máa yẹn ṣe ló náà máa bá wọ náà pé máa bá wọ níbo ni nǹkan mi wà lọ́kàn ẹ̀. Orúkọ Jésù, Olúwa yà ọkàn mi sí. Wash my heart. Olúwa yà ọkàn mi yìí yà sí mọ́. Cleanse my heart, O God. Gbàkóso ọkàn mi, gbàkóso ọkàn mi. Renew my Father, wash my heart. Wẹ ọkàn mi, gbogbo jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ ní ọkàn mi, gbogbo ohun tí ó yẹ kó wà ń bẹ̀ tó wà ń bẹ̀, ẹ má lè jáde. Ẹ sọ ọkàn mi di tiẹ̀. Make my heart for you, God. Ẹ jẹ́ pé orúkọ Jésù. Ohun tó máa mú àdúrà gbà nìyẹn o. Ohun tó máa jẹ́ bẹ́ẹ̀ ni Olúwa jẹ́ kí ọkàn mi jẹ́ tiẹ̀. Oh, Makali Masaila, take hold of my heart, O God. Olúwa gbàkóso ọkàn mi. Olúwa gbàkóso ọkàn mi. Ní orúkọ Jésù, Olúwa gbàkóso ọkàn mi. Take absolute control of my heart. Take absolute control of my heart. Gbàkóso ọkàn mi. Gbogbo ohun tí ò ń ṣe tiẹ̀ jáde. Gbogbo èrò tí ò ń ṣe tiẹ̀ jáde. Ẹ̀mí wá jọba ní ọkàn yìí o. Ẹ̀mí wá gbàkóso ní ọkàn yìí o. Ẹ jẹ́ pé Jésù bí tẹ́ wà sẹ́. That the Spirit of the living God, ẹ̀mí Ọlọ́run alààyè, ó wá fi ọkàn rẹ̀ ṣe bùgbé. Ọkàn mi ṣípayá Olúwa. Wálé, wálé. Ìgbàgbọ́ mi rọ̀ mọ́ ọ̀rọ̀ rẹ̀. Wọlé, wọlé, wá bá mi gbé, wá bá mi gbé títí Olúwa. Ohun tí ó fẹ́ ni mo fẹ́. Fi ọkàn mi ṣe ibùgbé rẹ̀ lálá. Wọlé, wọlé. Orúkọ Jésù, kẹ́ ẹ máa kó wọnú ọkàn rẹ̀. That the Spirit of the living God come into your heart. Ẹ̀mí Ọlọ́run wọnú ọkàn mi. The Spirit of the living God comes into my heart. Ẹ̀mí Ọlọ́run wá fi ọkàn mi ṣe ibùgbé. The Spirit of God come and dwell in my heart. Wá fi ọkàn mi yìí ṣe tiẹ̀ bàbá. Ìdáyàmà kó padà yàbá. Gbàtí ọkàn bá ti wọ Ọlọ́run, bẹ́ẹ̀ gbà tó ké pè àdúrà yóò wọ̀. Ó máa kó ní àmàdàdà àgbà ó ṣàtàyàbá. Ẹ pé Jésù, Olúwa wá fi ọkàn mi yìí ṣe ibùgbé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá orúkọ Olúwa, mo gbé ojú mi sókè sí ọ. Olúwa ràn mí lọ́wọ́. Ràn ayé mi lọ́wọ́. Ẹ pé orúkọ Olúwa, I lift my eyes before you. Come to help me, O God. Ẹ pé orúkọ Ọlọ́run, mo gbé ojú mi sókè sí ọ. Olúwa wá ràn mí lọ́wọ́. Father, come to help me, O God. Olúwa, mo gbé ojú mi sókè sí ọ. Olúwa wá ràn mí lọ́wọ́. Ẹ jẹ́ pé Jésù. Lord, I lift my eyes before you. Come to help me, O God. Ẹ pé Jésù. Olúwa, mo gbé ojú mi sókè sí ọ. Ìdáyàmà kó ṣàǹdó yaba. Rakatoli ama sendo lebo. Ẹ pé Jésù dáadáa. Olúwa, mo gbé ojú mi sókè sí ọ. Olúwa wá ràn mí lọ́wọ́. Ẹ pé Jésù mi tẹ́ wá. Lord, I lift my eyes before you. Lord, you my God, come to help me. Olúwa, mo gbé ojú mi sókè sí ọ. Ní orúkọ Jésù. Olúwa fi ìrànlọ́wọ́ fún ayé mi. Olúwa fi ìrànlọ́wọ́ fún ayé mi. Ní orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Kó fún mi ní ìṣẹ́gun. Come to help me to give me the victory. Come to help me to give me the victory. Ẹ jẹ́ á gbàdúrà. Olúwa wá ràn mí lọ́wọ́ kó wá fún mi ní ìṣẹ́gun. Olúwa wá ràn mí lọ́wọ́ fún mi ní ìṣẹ́gun. Come to give me that victory. Ní orúkọ Jésù, lọ́wọ́ ogun tó lóun ò ní gbà yẹn o. Ogun tó lóun ò ní lọ yẹn. From that battle, from that struggle, from that shame. Olúwa wá ràn mí lọ́wọ́. Ní orúkọ Jésù. Somebody pray for the help of God. Wá ràn ayé mi lọ́wọ́ láti borí ogun yìí. Ní orúkọ Jésù. Olúwa wá ràn mí lọ́wọ́ láti bọ́nú ìyà yìí. To come out of this suffering, to out of this shame. Ní orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Jésù. Màtàtàtàtàtàtà. Màtàtàlẹ́ àmàkótélébọ̀. Bàrúsàtẹ́lẹ́bọ̀ gbàgbàdúrà.
Kó ràn ọ́ lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi o. Ṣàánú mi o, kójú máa tì mí. Jésù olóore ọ̀fẹ́. Olúwa ràn mí lọ́wọ́, gbàdúrà. Orúkọ Jésù kó ràn ọ́ lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Ask the Lord to help you. Jésù ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù, ràn mí lọ́wọ́. Father, help me, O God. Béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Olúwa ràn ilé mi lọ́wọ́, ràn ayé ọmọ mi gbèjà mi bàbá. Olúwa ràn mí lọ́wọ́. Come to help me, O God. Ẹnìkan gbà ládùúgbà kọ́lọ́run kọ́lọ́run kó ràn ẹ́ lọ́wọ́. Lift your voice and pray God. Father, come to help me. Ẹ ràn mí lọ́wọ́. Jésù, gbàdúrà. Jésù olóore ọ̀fẹ́, ọwọ́ rẹ. Jésù aláàánú mi, ṣàánú mi o, ojú máa mi. Jésù olóore ọ̀fẹ́, ó yá sọ fún Jésù. Jésù olóore ọ̀fẹ́, alágbára gíga. Jésù aláàánú mi o, ṣàánú mi o, ojú máa tì mí. Jésù olóore ọ̀fẹ́, ojú òní tì ọ́, yàṣínà. Ojú òní táyé rẹ ni mo wíṣẹ́. Ojú òní tíṣẹ́ rẹ ni mò ń sọ. Ayé rẹ kó ráàánú gbà níwájú Olúwa ṣẹ́. Ọlọ́run kó gbórí rẹ sókè. Ọlọ́run kó ra ayé rẹ lọ́wọ́. Ọlọ́run kó ṣèyanu nínú ayé rẹ ni mo wí. Bàbá Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi o, ṣàánú mi o, ojú máa tì mí. Jésù olóore, óyá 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 óyá. Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi o, ṣàánú mi o, ẹbí máa yọ̀ mí. Jésù olóore ọ̀fẹ́, ṣàánú mi o, ojú máa tì mí. Jésù olóore ọ̀fẹ́, ṣàánú mi o, ẹbí máa yọ̀ mí. Jésù olóore ọ̀fẹ́. Ẹ porúkọ gbogbo àmì lórí ilé mi, gbogbo àmì lórí document mi. I'm talking to somebody right now. Gbogbo àmì lórí ilé mi, gbogbo every mark upon my life, gbogbo àmì lórí document mi, Olúwa parẹ́ lónìí. Ẹnìkan gbàdúrà. Every stamp, gbogbo àmì tá a gbélé iṣẹ́ mi, gbogbo àmì tá a gbélé ìwé mi, gbogbo àmì tá a gbélé document mi tí ò jẹ́ kí gbogbo ẹ̀ ṣe látijọ́ yìí, gbogbo àmì lórí ọ̀nà mi, every mark, every stamp, ní orúkọ Jésù, Olúwa bẹ̀ ṣe parẹ́. Gbogbo àmì lára mi, gbogbo àmì, gbogbo àmì ogun, gbogbo àmì ọ̀tá, gbogbo àmì àìsàn, every seal of evil one, gbogbo àmì tá a fi sí lára, ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tata lórí àgbélébùú, ó yá bẹ̀ ṣe parẹ́. Ó yá, ó yá, ó yá, sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ pàmì ọ̀tá lẹ́nu ayé mi. Ẹ sọ́dàdúà. Ẹ pàmì ọ̀tá lẹ́nu ayé mi. Ẹ sọ́dàdúà. Ẹ pàmì ọ̀tá lórí ilé mi. Gbogbo àmì gbogbo, every evil mark in my life, gbogbo àmì gbogbo nínú ayé mi lọ́wọ́lọ́wọ́, ní orúkọ Jésù, ẹ pè Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa pàmì rẹ́, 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 Olúwa pàmì rẹ́. Gbogbo àmì ogun nínú ayé mi, gbogbo àmì ọ̀tá lórí iṣẹ́ mi, ẹ pè Jésù mi tẹ̀ wá. Ask the Lord. Olúwa pàmì rẹ́. Gbogbo àmì má gbèrí, that mark in your life, gbogbo àmì má ṣe rere, gbogbo àmì ẹrú, ní orúkọ Jésù, gbogbo àmì táyé fi mú ayé mi sìn, ó yá, ó yá, ó yá, ó yá.
Gbogbo àmì yẹn lórí document yẹn o, Olúwa parẹ́. Gbogbo àmì lórí document mi, ní orúkọ Jésù, tó bọ́ sí tó jọ ń fún mi, ó yẹ gbà ládùúgbà. Gbogbo àmì tí ọ̀tá gbélé document mi, ní orúkọ Jésù, gbélé ayé mi, ní orúkọ Jésù, gbogbo gègé òkùnkùn, ó yá, ó yá, ó yá, ó yá. Rakatayaba rokoto ìlẹsẹ̀tìlẹ̀ kòkòpọ̀ àgbàdua. Olúwa parẹ́ ní orúkọ Jésù. Olúwa parẹ́. Ẹ̀jẹ̀ Jésù, parẹ́ gbogbo àmì ní àgọ́ ara mi. Àmì márùn lóore, àmì márùn láàánú, àmì márùn olùrànlọ́wọ́, ní orúkọ Jésù. Ó yá, gbogbo àmì àìsàn, gbogbo àmì ogun, ní orúkọ gbogbo àmì ìyà, ó yá, ó yá, ó yá. Ẹ̀jẹ̀ Jésù, parẹ́. Ask the Lord to remove that mark in your life. Ẹ pa àmì rẹ́ nú ayé mi. Ẹ pa àmì rẹ́ lórí ilé mi. Ẹ pa àmì rẹ́ nú ayé ọmọ mi ní orúkọ Jésù. Somebody pray. Ah, matayaba. Ó ní ká ọwọ́ ọ̀tá kúrò, ọwọ́ ọ̀tá kúrò lára mi, ọwọ́ ọ̀tá kúrò lórí iṣẹ́ mi ní orúkọ Jésù. Àní gbà ládùúà. Ọwọ́ ọ̀tá kúrò nú ayé mi, ọwọ́ ọ̀tá kúrò lórí ilé mi. Àní gbàdúrà. Ọwọ́ ọ̀tá ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ tí Ọlọ́run fi sínú ayé ẹ̀, gbogbo ọwọ́ tí Ọlọ́run fi sórí iṣẹ́ mi, gbogbo ọwọ́ ọ̀tá kúrò lórí ilé mi. Ẹ gbogbo ọwọ́ yẹn, gbogbo ọwọ́ yẹn, gbogbo ọwọ́ ogun ní orúkọ, gbogbo ọwọ́ ìdènà, gbogbo ọwọ́ yẹn, that hand, that contrary hand, that contrary, gbogbo àmì yẹn, kọ́lọ́run kó bẹ̀rẹ̀ sí parẹ́ ní gbogbo àmì tó jẹ́ kí ìyanu ṣẹlẹ̀, ní orúkọ tí ò jẹ́ ká dùn àgbà tó yóò tẹ̀ mí lọ́wọ́. Ẹ pé lónìí ni kò ṣẹ́gun ẹ̀, lónìí ni kò ṣẹ́gun ẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Àmì òwúrọ̀ bá mi rìn mọ́ o, àmì òwúrọ̀ bá yé mi rìn mọ́. Àní ẹgbàá ládùúgbà. Àmì ẹ̀kọ́ kò nu ayé mi, àmì ẹ̀kọ́ kò lórí document mi ní orúkọ Jésù. Àmì ẹ̀kọ́ kò lórí ayé mi, àmì ẹ̀kọ́ kò lórí document mi ní orúkọ Jésù. Àmì ẹ̀kọ́ kò lórí iṣẹ́ mi. Gbogbo àmì tó máa ń lé olóore jìnnà, gbogbo àmì tí ò jẹ́ kí olóore wá, ní orúkọ Jésù. Gbogbo àmì máa fa tó wá fàyà sẹ́yìn, that always draw you back. Gbogbo àmì, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ po Olúwa sàmì tiẹ̀ sí mi lára lónìí. Àmì ọ̀tá parẹ́ nú ayé mi. Lord, put your mark in my life. Ẹni tó bá fa àmì sí lára, kò síbi tó bá lọ láyé, kó kó Nàìjíríà, kó lọ sí Australia, the same thing ní wọ́n rí o. Leaving one job to another, ìkọ́ni ìyẹn kọ́ ni solution o. Àmì iṣẹ́ yìí ò dáa, mo fẹ́ lọ sí iṣẹ́ mi, ìyẹn kọ́ ni solution. Ẹni tó fà mí sí lára, ilé ọkọ mi kan nílé nǹkan mi pé ẹ̀kọ́ bàbá màmá rẹ̀ lómi ni òṣèlú ilé òṣì ọ màmá rẹ̀ obìnrin mi ni ọkùnrin mi. Ẹ̀ tó fà mí sí lára, kò lè work ló jẹ́ bẹ́ẹ̀. Kò lè work. Kò sí nǹkan tó máa ṣe láyé, kò lè work torí àmì ni. Kó fi Nàìjíríà lẹ̀, kó fi Amẹ́ríkà lẹ̀, kó gba anywhere tó bá lọ ṣá, kó sọ pé from one state to another, mo fẹ́ lọ state yóò ṣe, mo fẹ́ lọ sí state mi, irọ́, the same thing náà ní wọ́n rí, torí àmì ni, ohun ẹ̀mí ni. Ọlọ́run ló wá ń parẹ́, Ọlọ́run ló máa mú kùnú ayé èèyàn. Eléyìí ò dákọ́, àmì ẹni kó kùnú ayé ẹni. Gbogbo àmì lórí ilé rẹ, every mark upon your life, gbogbo àmì tá a ṣe sí mi lára, gbogbo àmì nínú ayé mi tí ò jẹ́ kí n rí ìyanu, gbogbo àmì tí ò jẹ́ kí n rógolo, gbogbo àmì tí ò jẹ́ kí n rí olóore, gbogbo àmì tó jẹ́ pé òórùn sólóore ni ẹ o, gbogbo àmì tó jẹ́ kí olóore kó rí mi kó ṣàánú fún mi, gbogbo àmì tí máa ń fa iṣẹ́ mi sẹ́yìn. Ìwọ náà, some people, you have take note of it in your life, but àti wá ṣẹ́gun ẹ̀ lóòrùn, àti pé kókó borí ẹ̀ lóòní agbára ẹ̀. Some people have discovered pé the pattern of things in their life, pé ah, kí ni máa ń ṣẹlẹ̀ ní ayé mi, kí ni máa ń ṣẹlẹ̀, ṣùgbọ́n àti wá borí ẹ̀ lágbára ẹ̀ ò ní. Ọ̀pọ̀lọpọ̀ tí gbogbo tó ń jà kó ń ṣẹ́ lókù, ọ̀pọ̀lọpọ̀ ò sí gbogbo tó ń jà, ìyẹn tẹ̀ tí wá le jù. If you know what is going on in your life, one step ahead nìyẹn. Kò tí mọ̀ nǹkan tó ń gbàdúrà fún. Ẹlòmíì ò tiẹ̀ mọ̀ ibi tó gun ti wá, kò tiẹ̀ mọ̀, kò tiẹ̀ mọ̀ tó ń ṣẹlẹ̀ sí. Some people don't know what is happening in their life. Wọ́n sábà pé gbunduku ni. Nípa agbára jíǹde, you will come out of it in Jesus' name. Ẹ fi orúkọ Jésù. Ẹ̀mí mọ́, pa àmì rẹ nú ayé mi. Olúwa, pa àmì rẹ, fi àmì tiẹ̀ sí mi lára. Pa àmì, mú àmì ọ̀tá kúrò lórí iṣẹ́ mi. Fi àmì tiẹ̀ sí mi lára, àmì olóore, àmì aláàánú, àmì olùrànlọ́wọ́, ní orúkọ Jésù. Ẹ fi sínú ayé mi. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. My Lord and my God, remove every mark that is contrary to my life. Ẹ pa àmì rẹ nú ayé mi o. Ẹ pa àmì rẹ nú ayé mi o. Ẹ pa àmì rẹ nú ayé mi o. Ní orúkọ ẹ̀jẹ̀ Jésù, pa àmì rẹ nínú ìran mi, nínú ìdílé mi. Gbogbo àmì tí ń bẹ nínú ìdílé, ní orúkọ, gbogbo àmì tí ń bẹ nínú ìran, gbogbo àmì tí ń bẹ nínú ẹ̀jẹ̀, ní orúkọ Jésù, lórí ayé mi, ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá.
Ask the Lord to wipe it off. Olúwa, parẹ́ gbogbo àmì mára olóore, gbogbo àmì yìí tó jẹ́ kí olóore rí ayé rẹ, tó jẹ́ kí olóore rí ayé ọmọ rẹ ní orúkọ Jésù. Gbogbo àmì àfìyàjẹ ayé ẹni, gbogbo àmì ìyà, gbogbo àmì ìyà, the mark of suffering, gbogbo àmì ìyà, gbogbo àmì kò lè kò tó, gbogbo àmì kò sí bó ṣe tó kó má tó, gbogbo àmì kò má jọra wọn, gbogbo àmì ṣẹṣẹ kó má rere, gbogbo àmì má rọ̀ láàánú, gbogbo àmì má ní ìfọ̀kànbalẹ̀, gbogbo àmì yìí, gbogbo ẹ̀mí kẹ́mi tí ń bá ayé mi jagun yìí, ask the Lord to destroy and consume by fire. Ó yá, ó yá, ó yá, gbogbo àmì parẹ́, gbogbo àmì parẹ́ lórí ayé mi ní orúkọ Jésù. Gbogbo àmì parẹ́ lórí ilé mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Olúwa, ó dá mi má bànújẹ́ bàbá. Èṣù ló ṣe kà o. Olúwa, fà mí yọ ìyá. Óyá, óyá, óyá. Olúwa, ó dá mi má bànújẹ́ lórí ọmọ mi o. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Èṣù ló ṣe kà o. Olúwa, fà mí yọ kíákíá. Gbogbo ọwọ́ Sátánì nínú ayé rẹ o, ó parẹ́ lórí ọmọ o, lórí ilé, lórí ara rẹ ń kọ́. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Èṣù ló ṣe kà o. Olúwa fà ó yá kó fà yọ lọ́wọ́lọ́wọ́. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Èṣù ló ṣe kà o. Olúwa, fà mí yọ kíákíá. Lórúkọ Jésù, jáde lọ́wọ́lọ́wọ́. Lórúkọ Jésù, gbogbo àmì ọ̀tá kó parẹ́ nínú ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Ọba tó rán ọ̀rọ̀ rẹ̀ tó jáde lọ́wọ́lọ́wọ́ kó wo ayé rẹ sàn. Ayayayaya, Ọlọ́run tó rán ọ̀rọ̀ rẹ̀. Yàyàyà màkórí àmàkórí. Ó bẹ̀lẹ̀ rẹ wò, ó bàyè rẹ wò, ó bẹ̀nà rẹ wò. Oníkọ́lọ́run kó rán ọ̀rọ̀ rẹ̀ jáde sí ọ lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Jésù ló ṣe kà o. Olúwa, fà mí yọ kíákíá. Ẹ kó orúkọ Olúwa, fà mí yọ. Bring me out. I want to come out of this. Mi gbọ́dọ̀ bá kú o. Gbogbo májẹ̀mú pé ó bá kú bẹ́ẹ̀ ni. Olúwa, mi gbọ́dọ̀ bá ilé kó, mi gbọ́dọ̀ bá ilé parí òní. Agbá Ọlọ́run ká. Immediately that thing depart. Mi gbọ́dọ̀ ilé kò gbọ́dọ̀ bá mi ká, kò gbọ́dọ̀ bá mi dòní. Mo ti gbé wá síwájú rẹ̀. All the things that trouble my life. Gbogbo àmì ọ̀tá náà ayé mi. Gbogbo ẹ̀mí kẹ́mi tí bá tó ṣiṣẹ́ lòdì nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ pòórá, ẹ jáde, ẹ̀jẹ̀ Jésù para. Oh, Matia Makunaba. Let the blood of Jesus manifest right now. Agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ yẹ kó fara hàn lọ́wọ́lọ́wọ́. Agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ yẹ kó fara hàn. Tí ń bẹ agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù. The power that's in the blood of Jesus to manifest, to begin to cleanse, to begin to wash. Kó bẹ̀ sí parẹ́. Gbogbo àmì táyé ṣe sí mi lára. Gbogbo àmì ogun. Gbogbo àmì ọ̀tá. Gbogbo àmì márùn lóore. Gbogbo àmì márùn láàánú. Gbogbo àmì má ṣe rere. Somebody pray that mark your life. Gbogbo àfàmú ayé ẹni sìn. Gbogbo àmì amúni ayé ẹni ṣẹrú. Àmú ayé ẹni jìyà. Gbogbo àmì yìí, ẹ pọ orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Ó yá, ó yá, ó yá. Bẹ̀ sí parẹ́ nínú ayé mi. Ó yẹ parẹ́. Olúwa, fi àmì tiẹ̀ sí mi lára. Àmì olóore, àmì aláàánú, àmì olùrànlọ́wọ́, àmì àṣeyọrí. Kọ́lọ́run kó bẹ̀rẹ̀ sí àmì ìfọ̀kànbalẹ̀, ìwòsàn nínú àgọ́ ara. Ilé àmàkọ́sàtà in Jesus' name. Our Lord, Olúwa, jẹ́wọ́ títóbi rẹ fún ayé mi lónìí. Manifest your power in my life. Olúwa, jẹ́wọ́ títóbi rẹ fún ayé mi. When the children of Israel at the Red Sea, God manifests his power.
Ó ní ẹ dúró jẹ́. Stand still. You will see the salvation of the Lord today that is going to reveal to you. Ó ní ẹ dúró jẹ́, ó sì rí ìgbàlà Ọlọ́run èyí tí ó fi hàn yín lónìí. Eré náà pè é, ẹ dúró jẹ́, ẹ ó rí ìgbàlà Ọlọ́run. You will see the salvation of the Lord today. Èyí tó fi hàn wọ́n kan tó mọ̀, òkun pa tó dó síwájú wọn, èyí tó di ayé wọn, tó fi ayé wọn síbẹ̀, tó jẹ́ pé ó fẹ́ pọ̀ta borí wọn. Òkun pa máa di ọ̀nà agbára ẹ̀ sì wà ń bẹ̀. Is not is the story is there for us to believe that that God can still do it in our life. Why are we studying or reading about the story of those Old Testament? Ọlọ́run fi hàn wá pé Ọlọ́run lójó tẹ Ọlọ́run ó Jẹ́ríkò Ọlọ́run náà wá for you to believe that the same God. The book of John was written that you may believe. That's the theme of the book of John, the book of John, that you may believe. That's why you see all the miracle, gbogbo iṣẹ́ ìyanu Jésù ó ń farahàn bẹ́ẹ̀ pé that they may believe, kí wọ́n lè gbàgbọ́. Ẹ pé orúkọ Jésù bí tẹ́ wà, ẹ pè é. Olúwa, fi àmì rẹ ìlà yàrá kó so tó lè abàgàbà, fi ọwọ́ agbára rẹ farahàn nú ayé mi. Ẹ pé orúkọ Ọlọ́run kó fọwọ́ agbára rẹ nú ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Ẹ pé orúkọ Jésù. Olúwa, fi agbára nú ayé mi o, agbára jíǹde, agbára tí bẹnu ẹ̀jẹ̀ Jésù. Ó yá, yanjú ọ̀rọ̀ ayé mi lónìí. Agbára tí bẹnu orúkọ Jésù, agbára tí bẹnu orúkọ Jésù, the power that's in the name of Jesus, yanjú ọ̀rọ̀ ayé mi, yanjú ọ̀rọ̀ ayé mi. Ẹ pọ orúkọ agbára tí bẹnu orúkọ Jésù, agbára tí bẹnu orúkọ Jésù, agbára, power that's in the name of Jesus, yanjú ọ̀rọ̀ ayé mi lónìí. Ẹ jẹ́ á gbàdúrà. Agbára yẹn, agbára yẹn, agbára yẹn, agbára ńlá, agbára tí ń gbé ogun mì, agbára tí ń bá ogun wí, agbára Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Somebody pray. Agbára Ọlọ́run, yanjú ọ̀rọ̀ ayé mi. Ẹ jẹ́ á gbàdúrà. Agbára Olódùmarè ó màkúnláyà sọ̀tọ́lì ẹ̀mẹ̀kúyàbá. Ẹ jẹ́ á gbàdúrà. Agbára ńlá, yanjú ọ̀rọ̀ mi. Jésù, fọwọ́ agbára yanjú ọ̀rọ̀ ayé mi. Jésù, fọwọ́ agbára yanjú ọ̀rọ̀ ayé mi. Ó yẹ sọ́dàdúà kí Jésù ee màkúrì àmàkàtà fọwọ́ agbára ńlá yanjú ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí. Ayé mi ń fẹ́ àtúnṣe ní orúkọ Jésù. Iṣẹ́ mi ń fẹ́ àtúnṣe. Ayé ọmọ mi ń fẹ́. Ilé mi ń fẹ́. Ó yẹ gbàládùá. You need the power of God to touch your life. You need the power of God to manifest himself to you. Ní orúkọ Jésù, you need the move of God. You need the move of heaven in your life. You need the move of God to break the yoke of delay, to break the yoke of delay, láti bà gbogbo agbára òkùnkùn jẹ́, láti bà gbogbo agbára ọ̀tá jẹ́. Agbára Ọlọ́run, dìde fún ayé mi. Agbára Ọlọ́run, dé lórí ilé mi. Agbára Ọlọ́run, dénú ayé mi. Somebody pray. Ẹnìkan gbà ládùúgbà kẹgbẹ́ Ọlọ́run, the power of God, kó ṣàṣepé àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ pé àdúrà mi yóò gbà. Olúwa, gbọ́ àdúrà mi. Ọlọ́run tí mò ń ké pè, gbóhùn ẹ̀bẹ̀ mi. Olúwa, dá mi lóhùn. O ti ń sọ fún Ọlọ́run láti jọ yìí. You have been telling God about it. Olúwa, dáhùn. Olúwa, fèsì sẹ́bẹ̀ mi. Lord, speak over my request, God. Olúwa, fèsì sí ẹ̀bẹ̀ ayé mi. Olúwa, dá mi lóhùn níbi àyè ńlá, in a miraculous way. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbọ́ tèmi. In a miraculous way, ẹ̀yin ọjọ́ ọ̀rọ̀ ayé. Olúwa, gbọ́ àdúrà mi. Àdúrà mi yóò gbà. Àdúrà mi yóò gbà lórí ọmọ mi. Somebody pray. O ti ń gbà á. Ọlọ́run ti ń gbọ́ àdúrà. Gbọ́ ẹgbẹ́ ẹkún mi lónìí o. Lord that answers prayer, hear the voice of their cry. Ẹ dá sọ̀rọ̀ ayé mi fún mi. Ọlọ́run lánàá, gbàdúrà. Orúkọ Jésù dáadáa. Olúwa, dá sọ̀rọ̀ ayé mi fún mi. Ẹ pé Jésù sẹ́. Olúwa, dá sọ̀rọ̀ ayé mi fún mi. O pe orúkọ Jésù mi tó wà. Lord, ẹ̀ńdà yàrá kú ṣàtà. Ẹ sọ fún Jésù. Olúwa, dá sọ̀rọ̀ ayé mi fún mi. Ọlọ́run lánàá, gbàdúrà. Ẹ pé Jésù sẹ́. Olúwa, dá sọ̀rọ̀ ayé mi fún mi. Ọlọ́run lánàá, gbàdúrà. Ẹ pé Jésù. Jésù, Dá sọ̀rọ̀ ayé mi fún mi. Somebody pray. Ẹnìkan pé Jésù pé kí Ọlọ́run alààyè kó dá sọ̀rọ̀ ayé rẹ̀ fún ọ. Olúwa, dá sọ̀rọ̀ ayé mi fún mi. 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 Ẹni gbàdúrà, let God step in. Dá sọ̀rọ̀ ọmọ mi fún mi. Tó bá dá sí, wàá mọ̀. Tó bá dá sí, ìṣẹ́gun á ṣẹlẹ̀. Olúwa, dá sí. O màkàlì màsáìdà. Àní gbàdúrà. Olúwa, dá sọ̀rọ̀ ayé mi. Ọ̀rọ̀ ayé mi dọ̀wọ́ ẹ̀. Olúwa, ó bá mi dá sí ni o. Ọ̀rọ̀ ayé ọmọ mi, wà dá sí o. Wà á dá sí, Olúwa. That's ask the Lord to step in. Olúwa, dá sí ọ̀rọ̀ ayé ọmọ mi yìí ní orúkọ Jésù. Àgbàdua rapatoriaba ṣàtóríaba. Olúwa, dá sọ̀rọ̀ Fọláṣadé lórúkọ Jésù. Olúwa, dá sí. Olúwa, dá sí. Olúwa, dá sí. Gbàdúà. Olúwa, dá sí. Olúwa, dá sí. Ọlọ́run, pé Jésù. Olúwa, dá sọ̀rọ̀ ayé mi fún mi ní orúkọ Jésù. Olúwa, dá sọ̀rọ̀ ayé mi fún mi. Àní gbàdúà, sọ fún Ọlọ́run, Ọlọ́run mi o, mo fẹ́ kó dá sọ̀rọ̀ ayé mi fún mi ni o ní orúkọ Jésù. Ọ̀rọ̀ ayé ọmọ mi ni, gbọ́ àdúrà mi lórí ẹ̀. Olúwa, gbọ́ àdúrà mi lórí ọmọ mi. Olúwa, gbọ́ àdúrà lórí ọmọ mi ní orúkọ, gbọ́ àdúrà lórí ọkọ mi. Èmi ò mọ̀ ẹ̀bẹ̀ àdúrà rẹ. Olúwa, dá sọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí. Father, step in, do something, O God. Fi ara rẹ hàn. Lakadagabagaba lakadalabagaba matokorabagaba masokotolegelebo. Dá sọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Ọ̀rọ̀ yín kò níyanjú, gbogbo èèyàn yìí, ní orúkọ Jésù. Olúwa kó yanjú ọ̀rọ̀ ayé yín lónìí. Let God settle your case. Ọlọ́run tí máa ń yanjú ọ̀rọ̀ ayé ẹni, àkókò ti tó, yanjú ọ̀rọ̀ ayé mi fún mi. Àkókò ti tó, yanjú ọ̀rọ̀ ayé mi fún mi. Àní gbàdúrà, ó bá gbà ní o. It's time, O God, kó yanjú ọ̀rọ̀ ayé mi fún mi. It's time, O God. Father, settle my case. It's time, O God. Father, do it, O God. Somebody pray. Lift your voice to Jesus. Gbàdúrà, kó o pe Jésù. Olúwa, dá sọ̀rọ̀ ayé mi. Ọ̀rọ̀ mi kò níyanjú. Gbogbo agbára tó ní kò ní níyanjú, gbogbo ẹ̀mí kẹ́mì, gbogbo ẹ̀mí òkùnkùn, gbogbo agbára òkùnkùn, every spirit, alakadabakapa lekotolemekedebo masotolemekelebo rapato kalabagaba lesotolemekelebo. Lift your voice and pray. Àní ẹgbàá, Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi fún mi. Somebody pray. Ó yá, sọ fún Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi fún mi. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi fún mi. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi fún mi. Gbàdúrà, yanjú ọ̀rọ̀ ọmọ mi fún mi ní orúkọ Jésù. I don't know that area you are trusting God. I don't know that area that you are believing God. Lakapatoyama shakoriama shanda rakatolimasida lokopanda yaba lesontolemesente. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí fún wa. Olúwa, yanjú ẹ̀. Ọ̀rọ̀ yín kó gbójútù. Ọ̀rọ̀ ayé mi gbójútù. Ọ̀rọ̀ ayé mi gbójútù. Let my case be settled. Let my case be settled. Let my case be settled. Gbàdúrà. Let my case be settled. Gbàdúrà. Let my case be settled. Oh Lord, let my case be settled. Oh Lord, let my case be settled. Sọ fún Jésù. Oh Lord, let my case be settled. Oh Lord, let my case be settled. Yanjú ẹ̀. Adéyanjú òde ọ̀run o. Adéyanjú òde ọ̀run o. Adéyanjú òde ọ̀run o. Adéyanjú òde ọ̀run o. Yanjú ọ̀rọ̀ mi. Let this case be settled. Oh Lord, in the name of Jesus. Now, fagbára rẹ hàn. Fagbára rẹ hàn. Fagbára rẹ hàn. Fagbára rẹ hàn. Somebody pray. Manifest your power. Má fagbára rẹ hàn. Agbára ńlá tó ní, Olódùmarè, lórí ọ̀rọ̀ mi, fi hàn bẹ́ẹ̀. Lórí ọ̀rọ̀ mi, fi hàn bẹ́ẹ̀. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ràpàtóyà, gbàdúrà. Olúwa kó fẹ́ gbà dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kẹ́ tó bẹ̀rù tẹ́fẹ́. Bàbá, fàgbára rẹ hàn. Mo fẹ́ kó kọ́. Bàbá, fàgbára rẹ hàn. Let God manifest himself. Bàbá, fàgbára rẹ hàn. Bàbá, fàgbára rẹ. Óyá, óyá, óyá. Kí gbogbo àgbáyé lè mọ̀ dájú pé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá, fàgbára rẹ. Óyá, sọ fún Jésù. Bàbá, fàgbára rẹ lórí ilé ògo Olódùmarè. Bàbá, fàgbára rẹ. Ayé retí ògo rẹ, bàbá. Bàbá, fàgbára rẹ hàn. Alágbára ni ọ́, Olódùmarè. Bàbá, fàgbára rẹ. Kí gbogbo àgbáyé lè mọ̀ dájú pé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá, Nínú ayé àwọn bàbá gbára rẹ̀ hàn. Kábíyèsí, bàbá gbàgbára rẹ̀ ní gbogbo àgbáyé. Lè mọ̀ dájú pé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá gbàgbára rẹ̀, bàbá gbàgbára rẹ̀, bàbá gbàgbára. Óyá, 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 óyá. Bàbá gbàgbára. Bàbá gbàgbára. Lórúkọ Jésù. Ayayaya. Óyá, óyá, lórúkọ Jésù. Bàbá gbàgbára. Óyá, bàbá rẹ̀ Olódùmarè bàbá mi o. Bàbá gbàgbára lórí ilé, lórí ọmọ o, lórí iṣẹ́, bàbá gbàgbára rẹ̀. Ẹ porúkọ Jésù. Jésù, fagbára rẹ̀ hàn. Jésù, fọwọ́ agbára rẹ̀ hàn. Ẹ porúkọ Jésù bí tẹ́fẹ́ kó ti fi agbára rẹ̀ hàn ní ayé yín lọ́wọ́ rẹ̀ sí sọ fún Ọlọ́run lórí ọmọ, mo fẹ́ kó fi agbára rẹ̀ ó fi hàn jọ yẹn, gbogbo ayé gbàgbọ́. Ó fi hàn níwájú bójú Lásárù. Lord manifest his power there. Ayé gba Ọlọ́run gbọ́njọ́ yẹn. Ibi tó fẹ́ kó fẹ́ kọ́lọ́run ti fi agbára hàn ní ayé ẹ pé a ò lè ṣe léyìí o. Ẹ bẹ̀ sí sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ yìí. Olúwa fagbára rẹ̀ hàn ní ayé mi. Olúwa fagbára rẹ̀ hàn. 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 Olúwa fi agbára hàn. Let God manifest his power. Ẹ pé Jésù kó fi agbára náà, agbára tó fi ń jẹ́ Ọlọ́run ìkárí àmàsáìdà, agbára tó fi dá ayé màkórí àmàsídà, agbára ńlá, agbára yẹn kó fi hàn ní ayé yín lọ́wọ́lọ́wọ́. Gbogbo yẹn gbàdúrà in that area that you have been telling him. Fi agbára náà hàn ní ayé àwọn èèyàn yìí kí gbogbo yẹn lè mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Ọlọ́run gbọ́ àdúrà àwọn èèyàn yìí. Àdúrà yín lórúkọ Jésù ó ti gbà. Olúwa gbọ́ kó di mímọ̀. We call it out to manifestation. Àpèjáde fún ìfarahàn, àpèjáde fún ìmúṣẹ, àpèjáde ní orúkọ Jésù. Àdúrà yín gbà. Olúwa kó ràn yín lọ́wọ́. Ẹ̀mọ́ kó gbè yín níjà. Gbogbo ìdènà, gbogbo ẹ̀mí kẹ́mí, gbogbo ọkọ̀ ẹ kúrò. Ọwọ́ Olúwa farahàn. Ó yẹ rí ìyanu yìí. Ẹ gba ìtúsílẹ̀ yìí. Receive this miracle. Receive this deliverance. Ẹ rí ìyanu yìí. Olúwa kó dà parapọ̀ mọ́ ayé yìí. Ìyanu yín kó ṣẹlẹ̀. Ẹ̀bẹ̀ yín kó ṣe ìtọ́gbà. No, let God begin to position you. Ó tẹ́ máa ṣe tí ìyanu yẹn á fi ṣẹlẹ̀, kó lọ kó bẹ̀rẹ̀ sí kọ́ yín. Ibi tẹ́ máa lọ tí ìyanu yẹn á fi ṣẹlẹ̀, kó bẹ̀rẹ̀ sí darí yín. Ohun tí ìyanu yẹn á fi ṣẹlẹ̀ ní ayé yín ní orúkọ kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Gbogbo èèyàn tẹ́ nílò láti wá, kó bẹ̀rẹ̀ sí wá. Gbogbo èèyàn láti lọ tó máa lọ, kó bẹ̀rẹ̀ sí lọ. Ohun tí tẹ́ nílò tí ìyanu yóò fi tẹ̀ yín lọ́wọ́ lórúkọ Jésù, kó ṣẹlẹ̀ báyìí, kó ṣẹlẹ̀ báyìí, kó ṣẹlẹ̀ báyìí. Ó yẹ rí ìyanu yìí. Ẹ rí ìyanu tẹ́ ń fẹ́. Ẹ rí ìyanu tẹ́ ń fẹ́. Ẹ rí ìbẹ̀wò ọ̀run. Receive the divine visitation of heaven. Olúwa kó bẹ̀ yín wò. Olúwa kó bẹ̀ lé yín wò. Olúwa kó bẹ̀ lé yín wò. Olúwa kó bẹ̀ ẹ̀nà yín wò. Olúwa kó bẹ̀ iṣẹ́ yín wò. Ojú ò ní tì yín. Bẹ́ẹ̀ yóò rí fáyé yín láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run tí ń dáhùn àdúrà, ṣòun tuntun náà yí àwọn èèyàn yìí. Bẹ́ẹ̀ ni ó rí. In Jesus' name our Lord we pray. Amen. Just give God the praise. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tó ṣe. Thank him kó máa ń gbọ́, kò ṣe àdìtí Ọlọ́run, ẹni tó ń gbọ́ ni. Dúpẹ́ pé ó máa ń gbọ́, that answers prayers. Dúpẹ́ pé Ọlọ́run, mo dúpẹ́ pé ó máa ń gbọ́ ohun tí mo sọ yìí, mi sọ dànù. Dúpẹ́ pé ó gbọ́. Dúpẹ́ pé ìfarahàn á ṣẹlẹ̀, pé màá ní ẹ̀rí. Thank him for that. Olúwa, dúpẹ́ pé ó máa ń gbọ́, pé agbára rẹ ka. Olúwa, dúpẹ́ pé o lè ṣe ohun tí mo sọ yẹn. Ah, thank you, my daddy. Mo dúpẹ́ pé èsì ayọ̀ ń bọ̀ fún mi. Dúpẹ́ bẹ́ẹ̀, dúpẹ́ bẹ́ẹ̀. Olúwa, mo dúpẹ́ pé èsì ayọ̀, a good result is coming. Olúwa, mo dúpẹ́ pé èsì ayọ̀ ń bọ̀ fún ayé wa, pé èsì ayọ̀ yóò tẹ̀ wá lọ́wọ́, pé a sì dúpẹ́ lọ́wọ́ rẹ̀. In Jesus' name our King we pray. Amen. There is no disappointment. Kò ní sí ìtìjú, kò ní sí ìtìjú fún ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí in Jesus' name. Kó lóra kó yọ omi sán. Agbára Ọlọ́run kó bà lé omi yẹn, kó mú ìwòsàn wá, kó mú ìṣẹ́gun wá. Omi yẹn kó gba ìṣẹ́gun. Kẹ́ rí ìyanu.
In Jesus' name. Our Lord, gbogbo ẹni tó wọ́n ẹ lọ́mọ bí, Olúwa kó ṣe nínú kó rọmọ gbẹjọ láyé. Gbogbo ìrẹ́ tí bí kankan ò ní sọnù. Wàá jèrè ọmọ o, ò ní jìyà lórí ọmọ, ò ní sunkún, ìyá rẹ ò ní já sásán. All your effort over your children láti dín ńlá kò ní bọ́ sómi. All your effort over your children lórúkọ Jésù láti jẹ́ èèyàn kò ní bọ́ sómi. Olúwa kó gbẹ́jọ́ rẹ lórí ọmọ, kó gbé ọ níjà. Gbogbo olùfisùn lórí ọmọ kó dákẹ́ lónìí o. Gbogbo iṣẹ́ olùfisùn lórí ọmọ kó dákẹ́ lónìí. Gbogbo iṣẹ́ olùfisùn, every work of the accuser in the life of your children, gbogbo iṣẹ́ olùfisùn lórí ọmọ, gbogbo iṣẹ́ àwọn olùfisùn lórí ọmọ kó dákẹ́ lónìí. Ìyanu ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹni tó wà lọ́sítítù yẹn, Olúwa gbọ́wọ́lé, agbára jíǹde kó gbé dìde. Olúwa ra ẹ̀mí rẹ̀ padà. Olúwa ra ẹ̀mí ẹni tó wà lọ́sítítù yẹn, Olúwa ra ẹ̀mí rẹ̀ padà. Olúwa ra ẹ̀mí rẹ̀ padà. Fi ẹ̀jẹ̀ ra ẹ̀mí rẹ̀ padà. Lórúkọ Jésù, fi ẹ̀jẹ̀ rẹ̀ ra padà. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. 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 Hallelujah. Let us put the prayer continue by God's grace at our time of our prayer. And also, I say this year, let us this we still in February. Let's see how we're going to work out this year, our outreach, whether to any place, any village, any country. Let's see how what we're going to do this year. And Lord God, we give that testimony. Hallelujah. So we can do it quickly, plan this, so we can know where what the plans for this year. Mọ̀ pé Ọlọ́run yóò gbọ́ àdúrà yín, ìyanu sì ṣẹlẹ̀ nínú ayé yín, so you can just let us know. Ọlọ́run yóò ṣe àánú ayé yín. And all the group, all those group that we have already, you can begin to chat now. With any group, any state, let's begin to put things together and see how things is going to work out this year. Olúwa yóò ràn wá lọ́wọ́, àdúrà wa gbà ó, àní gbàgbà náà àdúrà. Ohun ẹ̀rí ńlá lórúkọ Ọlọ́run yóò fún ọ, bẹ́ẹ̀ ni ó sì rí. Ọlọ́run tó ṣe nínú ayé àwọn èèyàn yóò farahàn pé wàá dúró ti ọ̀rọ̀ rẹ fún gbogbo àwọn tó wà nínú àdúrà lónìí, pé wàá padà pẹ̀lú ẹ̀rí ńlá, pé wàá ṣe bẹ́ẹ̀. Adúpẹ́ pé wàá ṣe bẹ́ẹ̀, pé wọ́n á rí ọwọ́ agbára rẹ, pé alágbára ni ọ́, pé wọ́n sì wá fi ògo fún ọ, pé wọ́n sọ ìgbàgbọ́ wọn jí nínú ọ̀rọ̀ Jésù, ó sì mú ìgbẹ́kẹ̀lé wọn dájú lẹ́ẹ̀kan sí. Olúwa, adúpẹ́ pé ó ṣe bẹ́ẹ̀ o. Jésù, adúpẹ́ o. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Sọ pé ogun tán. Sọ bẹ́ẹ̀, ogun tán. Sọ bẹ́ẹ̀ lórúkọ Jésù, ogun mi tán. My battle is over. Sọ bẹ́ẹ̀ pé ogun yẹn tán. Ogun yẹn tán, ogun yẹn tán pápátá pápátá ló tán, pápátá ló tán. It's over. You are blessed in Jesus' name. Thank you for being here. God bless you.